Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Update about Muideen tó ti yẹn sìn. I have update, I have things to talk about. Mo busy lẹ́ni. Ẹ má gbà gbogbo ẹni tẹ́ wọ́n bẹ́ẹ̀ tẹ́ wọ́n, ẹ bá jẹ́ ń gbọ́ pé ọ̀ọ́dẹ mọ́ ni ọ̀ọ́ ní ìfẹ́ gbọ́ ọ̀ọ́. I'm gonna pin my PayPal. Tó bá fẹ́ fún mi ní nǹkan birthday, I'm gonna pin my PayPal account. Mi ò fẹ́ star o, ẹ má fún mi star, ẹ má ra star fún mi o. Owó star ní kẹ́ mú wá, ó lè ní masúbàgì wọn ní jẹ́ kẹ́ rí kárí owó. Ta ló lọ Dublin? Ta ló lọ Dublin? Ṣé mi àbí ta ni? Àbó ti lọ Dublin ni? Àgbàyà àgbàyà ní ẹjọ́ ẹ tó wà lọ Dublin kan, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ti lẹ, Ọlọ́run kú ti lọ́mọ yẹn máa travel. You be surprised o, you be surprised tó bá travel. I'm telling you. You know, orí tó bá máa dádé, ó di dandan kó dádé. Ta ló ń pè mí? Àbí fóònù wo ló ń dún tó ń ṣe vim vim vim? You know, orí tó bá máa dádé, ó di dandan, kò ní ṣe aláìdé, kò ní ṣe aláìdádé. Kí làwọn èèyàn máa send fídíò sí mi léni gan. Kí tún lélẹ̀? Ta tún lélẹ̀? Aha.
How old are you?
26.
You're 26?
Yeah.
Do you know how old she is?
She said she's 21 yesterday.
She's not 21. She's 15. She's still in school.
She said she's 21 yesterday.
She's 15 year old.
You were drunk. You told me yesterday you are 21.
She's 15 year old.
She told me she's 21. She told me yesterday she was 21.
Ẹ wo nǹkan tí mo ṣe ń sọ, tí mo sì ń sọ lọ́wọ́.
Put me into trouble. I just came to the UK. I just came to the UK one month ago. Please, just let me leave. Don't call the police. Just let me leave. Just let me leave. Just let me leave. I just came to the UK just one month ago. Yeah.
Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ? Ọmọ yẹn parọ́ fún un, ó lóun 21 years old, ó wá wà lọ́lé. I'm telling you, it's so easy. Wọ́n máa bẹ ẹwẹ́ wọn nìyẹn ni 100 ways to go to jail easily in UK. Ìwọ ṣá lọ bá, ìwọ ṣá lọ, kó má jẹ́ kí third leg yẹ kó gbé abẹ́. Thank you so much, my sister, for sending this to me. God bless you. Nǹkan tí mo ṣì ń sọ nìyẹn. Set up, set up burúkú. Ẹ wá dúró, ẹ wá dúró baby, ẹ wá dúró lady yẹn. Ẹ wò, ẹ wò bó ṣe tó kán lọ́mọ ilé 15 years, kán sọ pé ọmọ ilé 15 years, adúrú ọmọ yìí kán ní 15 years old ni. Ó dẹ̀ parọ́ fún bọ̀bọ́ yẹn wípé 21 years old òun. Salamu alaikum o. Ẹ wò dọ̀, ẹ kalẹ̀. Yes, mo gbé yín sí speaker o. Ẹ ok.
Ṣe rí àwọn jápa?
Ẹ.
Wọn ò mọ ara wọn.
Àtọ.
Especially àwọn so-called nurse yẹn.
Nọ́ọ̀sì yẹn.
So-called nurse yẹn, wọn ò mọ ara wọn. Mo ní ọmọ kan ní, ọmọ kan wà ní Scotland. Dókítà lòun. Ó wá ní àwọn nurses tó wá láti Nàìjíríà jápa kankan yẹn, pé wọ́n tún ní association, wọ́n ti dá ẹgbẹ́ lẹ̀.
Can you imagine?
Òye yìí, gbogbo táwọn nurses wa tí wọ́n wà ń bì tí wọn ò kì í ṣe, àwọn ti ní wọ́n tún dẹ́gbẹ́ lẹ̀, group tó jẹ́ pé wọ́n tún ṣe dáadáa láàrin ara wọn, tí wọ́n tún ti ń proof class.
Wọ́n ní wọ́n ṣe party ní island yẹn ni o, pé wọ́n ṣe party wèrè kan, pé wọ́n sá sí get together, nurses get together, tí wọ́n tún fowó wọlé. Ǹjẹ́ yìí lẹ́yìn tẹ̀ tí wàá lù tẹ̀ yẹ, wọ́n tún padà, wọ́n tún ṣe yẹn pé àwọn kan fẹ́ ṣe, wọ́n kan sá sí carnival kan, ó ti yé. Àwọn jápa yẹn ni o, tí wọ́n ṣe seven shift, tí wọ́n ṣe eight shift, tó yẹ pé gbogbo ọjọ́ ni wọ́n fi ń ṣiṣẹ́ yẹn, 7 days, 8 days, 9 days ni wọ́n fi ń ṣiṣẹ́ o, tí wọ́n rest rárá. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dẹ́ náà lẹ fẹ́ máa lọ sọ́lìdè, gbèsè tẹ́ ẹ jẹ́ Nàìjíríà tí ì
Wọn ò tí ì san tán, àwọn ti pọ̀.
Ẹ̀yin náà fẹ́ máa lọ sọ́lìdè pé holiday òun ti book holiday. Ṣé òun sọ yẹ kí ìwé ẹ̀ ó lọ sọ́lìdè? Ìgbéraga wa pọ̀.
Ah.
Ó pẹ̀ pé bí torí pé wọ́n mú ìwà yẹn, wọ́n sọ ọdún 6, ọdún 10.
Kán tó rí ìwé gbà, bẹ́ẹ̀ ni, kán tó rí work permit lásán, kán tó rí gbà.
Bí irú àwa oní tipẹ́tipẹ́, oní long time, ọlọ́dún rẹpẹtẹ kó tó gbàwé. Ìgbọ̀rí tí wàá fojú gbolẹ̀ kó tó gbàwé. Ìwé tí wọ́n mú lọ́wọ́ yẹn, ó jọ wọ́n lójú gan. Ló ń jẹ́ kí wọ́n misbehave.
Wọ́n misbehave gan.
Ọ̀ràn ọ̀ràn tẹ́ ẹ sọ pé wọ́n máa ń ṣe yẹn, ènìyàn máa ń ṣe láwọn ṣọ́ọ̀bù, àwọn ṣọ́ọ̀bù African store ta kò sí nǹkan tí wọ́n fẹ́ rà báyìí, wọ́n ti mọ ibi sí náírà. Wéré níyìn ni sí náírà ló ń gbà níbi iṣẹ́ tó fẹ́ mọ sí náírà tó bá ti débi tó ti fẹ́ rajà ló jẹ́ kí wọ́n lọ máa jí tòmátò yọ.
Can you imagine?
Wọ́n fill boxes, wọ́n fill ẹ̀ up. Ní wọ́n fi ń lọ sí wa wèrè yẹn nìyẹn o. Wa wèrè yẹn ní tí ó dẹ̀ padà kò bá tí ó padà sí.
Ẹ̀wọ̀n ló máa end up sí. Bẹ́ẹ̀yàn jí sweet níbi tọ́wọ́lọ́pàá bá fi lè wá involve, wọ́n máa charge ẹ̀ fún stealing.
Tí ẹ ti bàjẹ́ nìyẹn. Tó bá jẹ́ nọ́ọ̀sì gidi nù wọn, ẹ fún wọn ládùúgbò. Tó bá yẹ pé ó ṣe kíní ẹ̀ wá ní kó mọ̀ ṣe bí angry bí wọ́n ṣe ń ṣe ń rí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe, kó mọ̀ lọ jí nǹkan ṣọ́ọ̀bù. Tó bá jí nǹkan,
Ó máa ba DBS ẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ mọ tí wọ́n ṣe fún colleagues ọmọ mi tí mò ń sọ yẹn ní Scotland. Jápa ni òun tiẹ̀, dókítà wa ni. Kò tí drive bus pass ìyàwó ẹ̀. Kẹ́ ẹ mọ bí nǹkan ṣe bí ó ṣe rí ni òun sọ pé nǹkan yẹn normal thing yẹn ní bus pass yẹn kan lò, bus pass ìyàwó ẹ̀ ló lò.
Tán fi mú un.
Ìwọ tó jẹ́ doctor, what's your problem? Ó wá mú bus pass, bá bus pass ìyàwó ẹ̀, ó fi wọ bus.
Checker bá wọlé.
Checker wọlé, checker rí pé obìnrin ẹ mọ tí wọ́n ṣe fún un jẹ́ pé normal thing, bí ìgbà tí sẹ́ǹpẹ́sẹ̀ tí ò yẹ kó kan Kí ni wọ́n máa ń pe tí ò yẹ kó kan, kí ni wọ́n máa ń pe?
ọlọ́pàá. Immigration.
Ó máa kan ọlọ́pàá tí ò kan council wọn. MD m m kìíní kan ní wọ́n máa ń pe kíní àwọn doctors yẹn ń bì. So ó lórúkọ kan tí wọ́n ń jẹ́ tí council wọn yẹn ń jẹ́, medical council wọn yẹn. Náà ní UK, òun náà ní Scotland, nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà. So kò sẹ́ kó kàn wọ́n, ọlọ́pàá ti mú sẹ́ pé bí ìgbà téèyàn já náà nǹkan kan àwọn offence.
Normal kìíní tán kàn máa fún fine, bẹ́ẹ̀ ni.
Normal offence yẹn kó kàn fún fine ní, ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
So ẹ believe yẹn suspend ẹ fún some time pé bóyá 6 months kò ní ṣiṣẹ́.
Ah ah.
Yes, mo fẹ́ borúkọ àwọn jẹ́. Ọmọ mi yẹn wá ń bínú pé wáyé tó jẹ́ pé wọ́n ti ń ṣe pé bí wọ́n ṣe heart máwọn doctor, nurses nílùú, especially doctor, ó le gan. Wọ́n á sọ̀rọ̀ yẹn fún mi, mo ní yes. Ó ní bọ̀ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ pé mo ní bó tó yẹ kí wọ́n ṣe fún un nìyẹn.
Bó ó lè ṣe, bó wá sọ pé ó ṣe mistake mú bus pass ńkọ́, tó jẹ́ pé ó fi pé òun tó ẹ̀ ló mú tó lọ ṣe mistake mú tíyàwó ẹ̀? Nǹkan tí ò bá sọ nìyẹn, dídìrín.
Mistake kọ́.
Bọ́ nǹkan tí ò bá sọ nìyẹn, nǹkan tí ò bá sọ nìyẹn pé à wípé mistake ni pé òun ní bus pass.
Bí o ti gbọ́ bóyá gọ rẹ̀, bí o ti fa níbi àkùgbọ̀n, ó ti yé.
Ó ti panic, bẹ́ẹ̀ ni.
Ìyẹn sàpadà ṣe fún nìyẹn.
Oh.
6 months tí wọ́n fi dé kó ṣiṣẹ́. Ó sì wà lórí suspend pé wọ́n gbé kó ṣiṣẹ́ yẹn báyìí tí wọ́n á pàgbé gbé sáàkẹ́ o, ó máa padà sínú iṣẹ́ o, but 6 months ní òfin iṣẹ́ tí ò dẹ̀ ní gbowó.
Oh. 6 months ti pẹ́ jápa.
Kò bá ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò bá pẹ́. Ẹ̀yin lẹ ṣiṣẹ́ tí ó lówó lórí, èmi tí mi ṣiṣẹ́ tó lówó lórí.
Ẹ tún lè dá, ò tún lè ra bus pass.
Ẹ ti mọ tí mò ń sọ.
Ẹ wá ń pín bus pass, òun bí pín bus pass ló pẹ̀lú ìyàwó ẹ̀.
Pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n á cast ẹ̀.
Ẹ̀gbọ́n, bus pass £50 àbẹ́lẹ̀ ló máa rà.
Iye tó rí ẹ, bóyá iye tó rí kó jẹ́, bóyá £60 rà lọ́sùn, bóyá £70 ní nígbà dé láti wàhálà láti ìyàwó ẹ̀. Ẹ̀yọ ìyàwó òṣìṣẹ́ ń jọ ìwọ ò ní bọ́ọ̀sì àyè mú tiẹ̀, ó lọ fi wọ bọ́ọ̀sì. Wọ́n mú ẹ tó lásán. Bóyá kó tiẹ̀ ti pé rẹ̀ ní nǹkan ẹnì kò lè parọ́ orúkọ fún wọn.
Kò lè parọ́ orúkọ mọ́. Ó yẹ kó sọ pé òun ṣe mistake ni, pé àwọn ò mọ̀ pé tíyàwó òun lòun mú. Nítorí yẹ kó sọ nìyẹn.
Ó ti tó dẹ̀ jẹ́ pé ó possible kò
Ó possible kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò lè rí yẹn argue.
Bẹ́ẹ̀ ni. So àwọn yẹn wá lè wá sọ pé ok, pé kó produce àbí kó yẹ pé, you understand, pé kó lọ produce tiẹ̀. Ah, àìsmart náà ni wọ́n tó fẹ́ jalè tó smart.
Ẹtí nǹkan bẹ́ẹ̀. So ṣe greediness yẹn náà ló sì wà lára ẹ̀ tó fi lọ kó sínú irú nǹkan burúkú yẹn.
Ẹ wá wo ohun tó fi lose. Ẹ wá wo iye èlò ló fẹ́ save. Ẹ wá wo ohun tó fi lose.
Ẹ̀wọ̀n tó fi lose. Ẹ wá ṣe ẹ wá karú yẹn sẹ́ni tó lọ jí tòmátò jí nǹkan tó lọ.
Ẹ Wọ́n dẹ̀ ń rí fill box tomato. Mo ní, ah ah, kí ló ń ṣe àwọn people yìí?
Bí ẹ ṣe wà yẹn, wọ́n máa máa ṣe shoplifting, wọ́n máa jalè.
Wọ́n máa jalè, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ní wọ́n bá lọ sí Tesco, lọ sí Asda kankan, wọ́n máa jalè.
Wọ́n bá dẹ̀ mú wọn. Oh.
Wọ́n máa jalè. So ẹ fún ọ láàbẹ̀ tó bá jẹ́ pé nọ́ọ̀sì gidi tí èsì àwọn oní fake ṣe tí wọ́n mú yẹn o, wọ́n tí wọ́n mú àpọ̀.
Wọ́n máa pọ̀ gan.
Ṣùgbọ́n tó bá yẹ pé document gidi ló gbé wá.
Wọ́n láti wà careful.
Kó mọ̀ lọ́mọ ja àwọn olè kéékèèké yẹn.
Ṣó lè ńlá ni kó lọ jà? Wọ́n ní kó máa jalè kéékèèké, ṣé ní ńlá ni kó wá jà?
Kó má jà nǹkan náà mú un sọ.
Kó má jalè, kó má ṣe nǹkan tó máa bà lórúkọ jẹ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n á gba PIN ẹ̀.
Wọ́n á gbà ó.
Wọ́n á ti sọ́dún lè. Wọ́n ní fún ní kíní kò ní DBS ti bàjẹ́ nìyẹn.
Tiẹ̀ pátápátá.
Ó lọ ìlú ẹ̀ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ tó wá sí bí náà níṣẹ́ DBS ló wá ṣe. Dókítà ló wá ṣiṣẹ́ wo clinic gan sì wọ́n gba DBS.
Wọ́n gba DBS o.
Kí ló pé kí ni tó fẹ́ pa tó fẹ́ fàyè ẹ̀ sí mọ́?
Kó ya kẹ́rù ẹ̀ kó máa padà lọ lu wọn ni.
Kò jù bẹ́ẹ̀ lọ. Tó ẹ bá fún ọ láàdáìsì, Ọlọ́run ní wọ́n gbọ́. Wọ́n dẹ̀ mọ́ sí gànàgànà sí àwa tí wọ́n bá nílùú yìí.
Gànàgànà wọn pọ̀, mí ní parọ́. Wọ́n ní awọ̀lú má tẹ̀. Yorùbá máa sọ pé awọ̀lú má tẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Àwọn eléyìí ò mọ̀ wọn ara wọn o. Àwọn ò mọ̀ wọn ara wọn rárá rárá.
Ó ní ọdún táwa ti wà ní ìta àdẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ṣe program yìí lọ.
Ó dáa, God bless you. Now eléyìí tún na àwọn ara àwọn jápa yẹn tó jẹ́ kí ara tiẹ̀ tún lélẹ́yìí, ó lọ bíṣẹ́, ó yẹ kó close ní 9 o'clock, ó yẹ kó close ní 9 o'clock. Ó wá gbé báàgì wá nítorí pé bọ́ọ̀sì tó máa wọ̀ wípé ó máa wá ní 7:30 àbí nǹkan. Ó bá clock out, ó bá kúrò níbi iṣẹ́ ní 7:30. Kò dúró de àwọn tó máa gba shift lọ́wọ́ ẹ̀ ní 9 o'clock. Ó yẹ kó dúró kó dé àwọn tó máa gba shift 9 o'clock. Ó bá gbé báàgì, ló bá fi àwọn residents sílẹ̀, ló gbé báàgì, ló bá lọ. Mo mi rí báyìí, mo ní ha, mo ní ha. Wọ́n wá advice ẹ̀ pé níjọ́ kejì ńgbà tó dé, wọ́n wá sọ ní sísá mi wá ló wọ́n á sọ fún pé, à, kí ni nǹkan tó dánwò lánàá yẹn? Òun dé, òun ò bá ẹ pé kí ló ṣe? Ló wá ní ẹ bọ́ọ̀sì òun wá ní à, tí kankan náà àwọn resident bá lọ ṣèṣe pé ṣé o mọ̀ pé you are going to be in serious trouble? Ló bá sọ pé sister mi yẹn, pé sister mi nìkan ló ní òun ló ń ṣe, pé òun ò ṣẹ̀ṣẹ̀ máa lọ orú ẹ̀ ní ẹ́. Ó máa fi resident sílẹ̀ tó yẹ pé wọ́n máa san owó ẹ̀ títí di 9 o'clock ni. Ó wá kúrò níbi iṣẹ́ ní 7:30. Ó nítorí pé bọ́ọ̀sì ẹ tó bá fi lè miss bọ́ọ̀sì 8, 7:45, Wípé ó máa ń pẹ́ kó tó délé. Ẹjọ́ torí Ọlọ́run, ta ló ránṣẹ́? Ó ló máa ń pẹ́ kó tó délé. Ó fẹ́ délé ní 9 o'clock, tó yẹ kó close ní 9 o'clock, ó wá fi ṣẹlẹ̀ 7:30, ó lọ. Many, many, many silly things tó máa ń ṣe o. Ṣe rí, at the end of the day, àwọn tó máa ń fún láyè náà padà kó bá àwọn tó sọ pé wọ́n máa ń fún láyè, àwọn òyìnbó. Ah, Uber kẹ̀, kó gbé Uber inú èrò tó gbà tó ti ṣe tí náírà á gbé Uber. Ó ló máa ń pẹ́ kó tó wọlé. At the end of the day, àwọn yẹn, àwọn òyìnbó tó ń ṣe kúbẹ́kúbẹ́, ó ń ṣe, ó ń gbé musa àwọn dúdú, àwọn Naija tó wà lẹ́nu iṣẹ́, tó wà pẹ̀lú ẹ̀bí iṣẹ́, ó wá lọ ń bá àwọn òyìnbó ṣe. At the end of the day, àwọn òyìnbó yẹn náà padà kó bá. Tí òyìnbó bá ń súnmọ́ yín, ẹ̀yin jápa ni mò ń bá wí o. Tẹ́ bá wà níbi iṣẹ́, àwọn òyìnbó yẹn tán bá ń súnmọ́ yín, wọ́n fẹ́ mọ àṣírí yín ni. I'm telling you. Ó fi rẹ, ó kúrò níbi iṣẹ́ ní 7:30, ó dẹ̀ yẹ kó close ní 9 o'clock. Àbúrò mi ló yẹ kó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Bó máa ń fi, bó máa ń bú báyìí, bú báyìí sáwọn Yorùbá tó wà níbi iṣẹ́. Àwa máa bá àwọn òyìnbó, àwọn tó yẹ pé ní Sheffield, bàbá ńlá racist ni wọ́n bẹ̀. Wọn ò fẹ́ràn dúdú kankan níbẹ̀ yẹn. Wọn ò fẹ́ràn dúdú rárá rárá, torí ibẹ̀ yẹn ni wọ́n máa ti ń ta àwọn ẹrú ní ayé ìgbà yẹn. Ibẹ̀ ni wọ́n ti ń ta àwọn ẹrú. So wọn dúdú, wọn rí dúdú àṣeyàn níbẹ̀ títí di ọ̀la. Tẹ́ bá Google ẹ̀, ẹ béèrè kí ni, ẹ wo rí kí ni rate ìkórìíra táwọn àwọn ará kí ló ń porúkọ ẹ̀, Sheffield, wọ́n ṣe kórìíra dúdú tó nílùú yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jápa, tẹ́ ẹ ń ṣe kíní, tẹ́ ẹ má bù sí àwọn tẹ́ ẹ bá nílùú. It's better you are closer to your sisters and brothers than òyìnbó àbí other tribe, because àwọn ibi tí àwọn tẹ́ ẹ bá nílùú tó jẹ́ ọmọ Nàìjà ẹgbẹ́ yín, ibi tí wọ́n ti máa cover yín up, òyìnbó ò ní cover yín. Òyìnbó ò ní cover yín up. Ìkan náà ṣe ó ṣi medication ṣe, ó ṣi medication ṣe ń jọ kan. Medication tó yẹ kó fún patient ní méjì, ó fún lẹ́yọ kan. Múlò tí ẹ̀ dúpẹ́ tó yẹ pé tí kìí ṣe pé ẹyọ kan ló yẹ kó lò, kó kó méjì fún. So ó yẹ kó fún ní méjì, ó wà lọ fún lẹ́yọ kan. Àwọn silly, silly, silly mistakes bẹ́yẹn, ó lè rán yàn lẹ́wọ̀n o, ó lè bà tèèyàn jẹ́ pátápátá. Ẹ farabalẹ̀. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe Nàìjíríà kò dé bíbá yìí o. Style system tí wọ́n lò bíbá yìí, wọ́n lè ṣọ ẹ. Òyìnbó wọ́n máa ṣọ́ ẹ débi pé wọ́n máa mú ẹ báyìí ni. Ọ̀rọ̀ tí o mọ̀ wípé ó lè di wàhálà, especially nídìí iṣẹ́ care. Àwọn èyí tẹ̀ ń ṣiṣẹ́ care àbẹ́yìn tẹ̀ jẹ́ nọ́ọ̀sì yẹn, you need to be extra careful. You need to be extra careful. Ẹ̀yin àwọn kan wà tó yẹ pé tó bá débi, tó bá dé ẹnu iṣẹ́, wọ́n á máa patient tó ń tọ́jú, àdúrà ni wọ́n máa gbà. Á gbé Báíbù, wọn máa gbàdúrà. Àti eré kan náà tó ti wọ wàhálà sí ní London, patient tó ayẹ̀ òyà tó ń kú lọ, ó wọnú prayer pẹ̀lú ẹ̀ lẹ́ni tí kì í ṣe Christian, tí ò believe, ó wọ wàhálà. There's so many things bẹ́yẹn tó ti ṣẹlẹ̀ láwọn nǹkan tẹ́yìn máa rò pé kò nítumọ̀. Ah, ó máa sísá wa yìí born again ni. Bẹ́ẹ̀ ló ń ṣe sapara papapapapapa yìí máa ta yìí mẹ́ran mú yìí mọ́ là ìlà lẹ́sẹ̀ pọpọlẹ́ bá ó biri pápápápápá ó biri pópópópópó. It's just like new new japa who is attending Oyinbo church. I told her when you have a problem, You will be looking for Nigeria, àbí o or Yorùbá? No, wọ́n tiẹ̀ lè help ẹ̀ tó bá ní problem. Òyìnbó wọ́n máa, they do help, you understand? Tó bá yẹ pé Catholic Church ló tó wà lọ sí church tí fada dẹ̀ mọ̀, tí gbogbo wọn mọ̀, ṣó ti yẹ yín nǹkan tí mi sọ sí? Tó bá padà ní problem, wọ́n lè help ẹ̀, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n lè help, tí wọ́n lè ṣe. But ṣe rí, téèyàn bá dé ìlú, àwọn tó ti wà nílùú, àwọn tó ti wà nílùú tipẹ́, tó ti wà bẹ́ẹ̀, these are the people that you supposed to move closer to. You understand? You move closer to them. Bí wọ́n ṣe máa já ẹ sí àwọn nǹkan kankan, ó máa yàtọ̀, ó máa yàtọ̀. I'm telling you, àwọn nǹkan tí wọ́n ṣe máa cover ẹ fún ẹ. Àìmọye àwọn tí tó yẹ pé sister mi cover fún wọn níbi iṣẹ́, tó yẹ pé ó máa try àwọn tó bá ti wá rí pé àwọn eléyìí ò mọṣẹ́ tí wọ́n ń ṣe, á dẹ̀ pè wọ́n pé, "Okay, you know what, ó yá, jẹ́ sáré ṣe kinní fún ẹ, 5 minutes training." Ẹ wò, kíní yìí ò jẹ́ ń ríran jàre, ẹ jẹ́ ń yọ ìríran dín tẹ́ nǹkan. Kò jẹ́ ríran. Ẹhẹ́. Ah. Ń wo. Àbí o? No, ọ̀rọ̀ òwe nìyẹn. Okay, about that. Wọ́n tiẹ̀ lè lọ church, wọ́n lè lọ sí kínní, but ó depend lórí problem. Bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni, ó depend lórí problem, ó depend lórí problem wọn, because òyìnbó ní sọ fún ẹ bó ṣe lè get ìwé, òyìnbó ní sọ gbogbo àwọn oríṣiríṣi bó ṣe lè ṣiṣẹ́ dágbó, bó ṣe lè fi dágbó ṣiṣẹ́, bó ṣe lè fọ àwọn tó ń wáṣẹ́, bí tó ṣe lè ṣe, bó ṣe lè fill application, bó ṣe lè ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. They will not tell you. Ṣẹ́ra èjìká yín tẹ kárù yẹn, ẹ̀yin tẹ ṣẹ̀ wọlé, ẹ̀yin jápa, ẹ máa ká apá yín wálẹ̀ báyìí, ẹ ká wálẹ̀ báyìí, ẹ gbé wálẹ̀. Wọ́n lẹ́yìn téèyàn bá bá ní àbá, wọ́n náà ní bàbá. Ẹni téèyàn bá bá lábà, ó ní bàbá. Ṣe rí ẹni tó ti wọ́n bí lọ́dún 5, ọdún 5 péré, ẹ lè fi wé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé. Ẹ bá gbà wọn bá mú pálí fún yín láti Nàìjíríà wọlé. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ máa ṣe tó jẹ́ pé bẹ́ẹ̀ ni, you are right, mo bank. Téèyàn bá ṣẹ̀ wọlé, please, my sister, stop destroying my religion. Which religion am I destroying? Okay, Baba Garafi, ẹ kalẹ̀, kí lẹ́yìn tó ń sọ? Ẹ kọ́pa yín wálẹ̀. Then àwọn boys, àwọn ọmọ school yẹn ẹ tẹ̀ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ṣé láwọn nurses yẹn, ṣé bí wọ́n mọ implication gbogbo ọ̀nà gbẹ́dẹ́gbẹ́dẹ́gbẹ́ táwọn ṣe ní Nàìjíríà yẹn, ọ̀nà gbé wá sílùú òyìnbó bíbá, and it doesn't work that way. Ṣe láwọn ọmọ kéékèèké, àwọn boys tó wá kàwé yẹn, tí wọ́n ṣe, tó ń gba, tó ń ṣe, tó wá ṣe under kiri. You need Yoruba or Nigeria community to anywhere you go, you need Yoruba community. Bẹ́ẹ̀ni, you are very right. Then àwọn, ṣé àwọn students yẹn ni mo tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ jù, tọ́lá àwọn náà máa ń fall victim pé under age girlfriend tó máa pè rẹ̀ ní 18, tó máa pè rẹ̀ ní 21, 20, tó jẹ́ pé ọmọ 15 years ní ẹ. Wọ́n ṣe máa ń ṣe gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ níbí báyìí, wọ́n máa ṣe gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀. Ẹ wo orú ilé tí wọ́n tí sister mi send sí mi sìn, ó lóun 21 years old, ìyẹn lọ bá ń lé. Ṣé fóònù ti kú ni? Ìyẹn dẹ̀ lọ bá ń lé ẹ. Àwọn parent ẹ̀ débẹ̀, wọ́n ṣe fídíò ni, wọ́n fídíò ẹ̀ ní ó fẹ́ máa lọ báyìí, wọ́n ní níbo ló ń lọ. Ẹ wò ó ń dà, ayé ẹ̀ ti bàjẹ́. Ọlọ́pàá ti dé, ọlọ́pàá ti dé. Ok, skit ni, skit. Sórí àǹtí Àdùnní mi, mo bí n bá bí àǹtí Àdùnní ti máa ń ráwọn fídíò tó máa kọ́ máa kọ́ sí sórí kíní wọn.
Gbogbo ẹ̀yin tó yẹ pé ní Nàìjíríà, ọmọ 16 years, ọmọ 15 years, ẹ wò pé kínní gbogbo wọn, ẹ máa ń wo ọmọ 13 years, ọmọ 9 years, ẹ ń wo gbogbo wọn. Tẹ́ ẹ bá débi báyìí, tó bá bá wọn sọ̀rọ̀ lásán, you are in trouble. Kó máa bá wọn chat lásán, you are in serious trouble. Wọ́n máa sọ pé òun groom wọn. Ẹ̀yin boys yẹn, lànà yín máa ń ṣe mí jù. Ẹ̀yin lànà yín máa ń ṣe mí jù. Àìmọye àwọn tó ti wà lẹ́wọ̀n. Lot of them ti wà lẹ́wọ̀n. Lot of them ti wà lẹ́wọ̀n because of that. Lot of them ti wà lẹ́wọ̀n. Many of them ti wà lẹ́wọ̀n. Wọ́n ti rẹ́wọ̀n yìí lórí pé wọ́n bọ́mọge sọ̀rọ̀. Ẹ̀yin tó kó yín máa ń dìde ń dì, tó máa ń gbéra ń gbèkúgbè lábẹ́ ṣòkòtò, kẹ má ti rọ ọmọ ni tẹ máa ṣe gbogbo yamayama. Don't try nonsense when you get here. When you are here, gbogbo ẹ̀yin tẹ́ wà bíbá yìí, don't try nonsense. Don't try nonsense o. Ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n. Ẹ má lè mi ò sọ fún yín o. Mo ti sọ, mo ti ṣe program lórí platform yìí láìmọye ìgbà, mo ti sọ bọ̀. Ètí mo rí ní kinní, wọ́n dẹ̀ mú páálí tomato, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ ń tún pack, wọ́n dẹ̀ ń rí pack ẹ̀. Àwọn adójútì ni wọ́n sì máa mú yín nígbà tí wọ́n bá lọ ra, nígbà tí wọ́n bá yẹn ra toothpaste kan €7, owó yẹn pọ̀, wọ́n ti ṣe sí náírà. Mo fẹ́ ra Fanta lánàá, ìgò Fanta 300, 500 ml, 500 cl àbí kílẹ̀ ń pè, wọ́n bá ní €3.50. Tóyìn pèpèrè ń pè wà lórí fóònù pẹ̀lú mi. €3.50 Fanta, Fanta ₦300 Nàìjíríà, €3.50. Wọ́n dẹ̀ ń ṣe €1 ní 17,500, €1 17,500. So €3.50, ẹ bá ń kí èlò nìyẹn, about ₦60,000 ní go Fanta ẹyọ kan. Go Fanta ₦500 ní Nàìjíríà, ₦60,000 níbí. Èmi tí mò ń tajà dé tẹ̀ wá béèrè lọ́wọ́ mi, àwọn èèyàn wa wọ́n fẹ́ rajà, wọ́n ti ṣe sí náírà, wọ́n ti gbàgbé wípé kò fẹsẹ̀ rìn wọlé, custom gbowó, custom ó gbowó. Ó yẹ kí n polówó ọjà níbo mi lè polówó ọjà lálẹ́, màá ya fọ́tò ẹ̀ àkóso orí kìíní. Irọ́ ni kíni? €3.50 Fanta, ṣé 1,700 ni? Ok, ní €1, ₦1,700 ní €1. So €3 máa jẹ́ èló nìyẹn? Ó máa jẹ́, ah sorry, mo sọ pé ah sorry, €1,700 kan bíi €6, 6,000. Ṣé 6,000 nìyẹn? Èló ló jẹ́? €2 máa jẹ́ 3,400. Ok, 3,400 pẹ̀lú èló nìyẹn? That's 4,000, 3,400, that's 5,100. So ah, 33 gba 6,000, ₦6,000 ní go Fanta ẹyọ kan. Ẹ tẹ́ wà Nàìjíríà tẹ́ ń pariwo, ń pariwo pé nǹkan wọn, nǹkan wọn. Ọ̀lẹ ni yín Nàìjíríà, ọ̀lẹ òun ni yín. Àbí kẹ́ ẹ máa wú ẹ tí tó gèlè tẹ́ ẹ máa mú, ẹ máa wú fìfìn. Mo wà lórí TikTok pẹ̀lú agbẹ́gbàgbọ́ yìí mi ká ní jẹ́ ẹrin. Bọ̀bọ́ kan ní custom officer lòun, wọ́n ti sack ẹ̀ ní custom.
Mi ìbéèrè tó ṣe o. Ẹlọ́mọ mélòó ló bí? Ọmọ mẹ́fà. Ó lọ́mọ mẹ́fà. Òun ló ń gbọ́ bùkátà bàbá, òun ló ń gbọ́ bùkátà ìyá, òun ló ń gbọ́ bùkátà àbúrò. ₦6,000 ní ìgò Fanta ẹyọ kan. Òun ló ń gbọ́ bùkátà ìyá, òun ló ń gbọ́ bùkátà àbúrò. Mo ní sọ ti kọ́lé, ó lóun ò kọ́lé. Mo lóun rẹ̀ bímọ mẹ́fà sílé mi rent. Ṣé ẹni pé get priority yín right yẹn rà Naija? A máa bímọ jọ rẹpẹtẹ. Wọn nílẹ̀ ilé, wọn nílẹ̀ débi tí wọ́n kọ́lé. Priority, nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe. Mo mọ̀, èmi náà mọ̀, mo mọ̀ pé ó lè ṣe, mo mọ̀ pé ó lè ṣe, mo mọ̀ pé ó lè ṣe. Sísítà mi, ó bẹ̀rẹ̀ lọ́kàn mi lọ. I'm telling you, ó lè decide láti máa gbé platform àwọn people jẹ lọ bàjẹ́, ó lè ṣe. So many of you guys, ìyàwó ó kọ́ yín kọ́kọ́ máa lé tó jẹ́ priority, low battery priority ní ayé yín, ẹ ní mójútó yẹn. Ìyàwó bá ti ṣe, bá ti graduate, bá ti ní change díẹ̀ tó wà lọ́wọ́ yín, instead of you to wait, kẹ́ kọ́kọ́ wá ilé, kẹ́ kọ́kọ́ kọ́ ilé kó wà lórí yín. Tẹ́ bá ti ń rówó bọ̀rọ̀, nígbà bá mu pepper soup tán, tẹ́ mọ bíà tán, okùn yín bá lè lèkulè, ẹ mọ̀ mọ́ ọlọ́mọ, ẹ kì mọ́lẹ̀, ẹ fẹ́ ẹ fún lóyún, ẹ bá ṣe gbéyàwó, gbéyàwó dé nìyẹn, ẹ ti marry nìyẹn. Bọ̀bọ́ yẹn, because ó ń ṣe ló bí ọmọ bọ̀bọ́ yẹn ò kì í ṣe nǹkan tó dàgbà. Bọ̀bọ́ tí mo sọ kì í ṣe nǹkan, ọmọ mẹ́fà ló ti bí, ọmọ mẹ́fà. Mo ní bò wá bí ọmọ mẹ́fà, kí ní kí ló fẹ́ fi bọ́ ọmọ mẹ́fà? Ìyá ẹ̀ wọn àbẹ̀ ìwọ ló ń bàbá ìgbé ẹ̀, bàbá àti ìyá ẹ̀, òun ló ń gbọ́ bùkátà wọn. Ó dàbí òun ní Abíọ́lá láàrin wọn. Wọ́n wá sàkẹ́ mọ́tò tó wá fi ṣe Uber wá bàjẹ́, ó lẹ́ńjìn ẹ̀ bàjẹ́, ó wá ń wówó tó fẹ́ fi ṣe ẹ́ńjìn mọ́tò tó fi ṣe Uber. Imagine, ọmọdé kékeré wọ́n tó lọ́wọ́ tó ní kínní, ìyàwó ẹ̀ ò ṣiṣẹ́, housewife níyàwó ẹ̀. Mo yá kúrò lórí platform wọn kó tó di pé sàárà ò yà sí mi tí wọ́n pín sára kan. Mo yá kúrò ń bẹ̀. So ẹ ti gbé ìyàwó àti gbéyàwó òtẹ́jọ́ bàbá mi. Bẹ́ẹ̀ ni, owó ọbẹ̀ ló ṣòro. Ẹ mọ̀ pé oríṣiríṣi iṣẹ́ mo ṣe. Aṣọ tó wà lọ́rùn mi, èmi mo ta aṣọ yìí, èmi mo ta. Jewelry tó wà lọ́rùn mi, títà ni ó wà. Fìlà orí mi, mò ń tà. Kò yẹ yín sìn, kò sí tí mi ò ń ṣe. Mo lágùn, mo jẹ̀dí, mo ní gbémi débẹ̀, mo ní alẹ́, mo ní ìdákọ́lẹ̀, gbogbo ẹ̀ mò ń tà. Bọ́ àwọn ará Naija, wọ́n ṣakọ́kú, wọ́n ṣe kí ni? Wọ́n ṣe akọ́kú, akọ ọ̀yà, ṣakọ́jìyà. Ó ní àwọn ará Naija ṣakọ́jìyà. Yẹ gbé mi débẹ̀, mo ní mo lágùn, mo gbé mi débẹ̀. Yẹ ṣakọ́jìyà làwọn ará Nàìjíríà. Tẹ́ bá ń gbọ́ ṣakọ́jìyà, ṣakọ́jìyà làwọn ará Nàìjíríà. Ìwọ̀nba owó tí wọ́n bá ń gbà, party ni party, wọ́n lọ mọtí, wọ́n mu pepper soup, wọ́n mọ̀ jayé kiri, jayé orí ẹ̀ níbi sìgá SM. Ní àtijọ́ Monday, èyí nìkan ni mo off. Tí bá tún ti bẹ̀rẹ̀ lọ́la báyìí, 12 hour shift. Bí mo ṣe ń ta cream ni mò ń polówó kìíní àwọn ọjà mi. Ẹ̀rí pé ẹ̀rí lẹ́bi, mò ń ta àǹkárá náà o, mò ń ta àǹkárá. Mo tẹ̀lé àwọn àǹkárá tó débẹ̀débẹ̀, 20 20 euro ni, 20 20 euro làǹkárá, kò wọ́n. Ẹ lọ orí status mi, tí bá ti ṣe tán sí, máa post ẹ, máa dà sórí status mi. Ẹ lọ wò ó bẹ́ẹ̀, ẹ pick tẹ bá fẹ́ ń bẹ̀. €20 péré ni, €20 péré òun ni. So bọ́n àwọn ará Naija ń mọ bó ṣe ń hustle. If you cannot hustle in Nigeria, kó o ṣe iṣẹ́ bíi méjì pọ̀, kó o run, kó lọ bẹ́ẹ̀, kó lọ báyìí, kó ṣe, kó o ṣe ń parí full time job ẹ, kó tún pick another iṣẹ́. Tó o bá lè ṣe bẹ́ẹ̀, o ò lè gbélùú òyìnbó. You cannot, Because tó bá dé bí ó máa dàgbà tí wọ́n fi ìyà jẹ ni. Ẹ̀yin náà ní ká ṣé mọ̀, ẹ̀yin tẹ́ bá lè hustle Nàìjíríà, tẹ́ bá wà lóyìnbó, á dàbí ìgbà tí wọ́n fìyà jẹ yín ni. Inú mú yín tẹ́ fi ń rí pack tòmátò ní tòmátò, tẹ́ ń rí pack tàtàṣé onítàtàṣé, ẹ̀ ń rí pack rodo onírodo. Ó lè ní wọ́n ń pè bẹ́ẹ̀ bíbá. Ó lè, ó lè. Táwọn yẹn bá lọ ká yín níbi tẹ́ ti ń dánrù yẹn wò, tó bá lọ rí yín, tán tajú kan tán rí yín, wọ́n lè pọlọ́pàá fún yín, because that is stealing, stealing. Ẹ wọ́n máa wò pé, ah, ṣé bó ń ṣe, bó ń change ẹ, ó lè lóun parọ́ pé òun change ẹ. You're not supposed to touch it. You're not supposed to touch it. Tẹ́ bá dẹ̀ wá níbi iṣẹ́, if you don't know something, béèrè. Wọ́n lábẹ́ wọ́n ní abèrè òun ṣìnà. Tó bá béèrè, ò ní ṣe mistake. It's better you ask and let them laugh. Ó better kan fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ju pé kọ́lọ́pàá gbé ẹ lọ kó o dáràn lọ. You understand? Ó better kó jẹ́ kọ́lọ́ kí wọ́n fi ẹ́ ṣe rẹ̀ yẹ̀yẹ́, kán fi ẹ́ rẹ́rìn, kán ṣe yẹ̀yẹ́ ẹ, kó bọ̀ kó lánàá kankan kan, ju pé kí ó wá jẹ́ pé ó máa wá dáràn tí ò ṣe reverse. Tó bá lọ ṣèyẹ oníyàlé ṣe, àwọn family ẹ̀ wò wọ́n bẹ fa wàhálà. Wọ́n ṣe bá company fa wàhálà náà, máa bá wọ̀ gan fa wàhálà. You get me? Alẹ́ yìí ò ṣọjọ́ ọ̀rọ̀ torí èmi ń lọ ibi iṣẹ́ láàárọ̀ là mi ìmẹ̀ tó mú mi wá ṣe péjì mi ló mú mi wá ṣe eléyìí, torí péjì mi ló ṣe sọ eléyìí pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ má jáwọ́ o, mò ń bọ̀, má kọlù yín, ẹ lẹ́ ṣe irú ẹ̀ mọ́. Mo mọ̀ ọwọ́ tó ń ṣe o, wàhálà ẹ̀mí mi bọ́ ọdọ́ ẹ lọ́kàn mi lọ bí kinní yẹn, bí mo ṣe rí kinní yẹn báyìí, mo ní, ah, ta ló lè ṣiṣẹ́ yìí o? Èèyàn méjì, but strongly ọkàn mi mú èèyàn kan, ọkàn mi mú èèyàn kan strongly, ọkàn mi wà lọ́dọ̀ èèyàn kan. You understand? Ẹni yẹn ó lọkàn mi mú, mo dẹ̀ mọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn, mo mọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn, but mi wà ní dúró lórí ìwọ nìkan. Gbogbo àwọn tí mo fi pè bóyá wọ́n lè ṣiṣẹ́ yẹn pátápátá, €200 lọ́rọ̀ yín, €200 ní €200, ó ti di €200, ó ti di èló nìyẹn? 300 and kìíní kan thousand. Ilẹ̀ bá kún, wọ́n bá ṣiṣẹ́ ṣe, àwọn boys wọ́n máa ṣiṣẹ́ ṣe. Ẹ múra sí ẹ máa já wálẹ̀ o. Ó ti di 29 sí nígbà tí ilẹ̀ bá fi máa mọ́, bóyá di mi mọ́ bó ṣe ń ṣe tán, ṣe ń já followers wálẹ̀. Wọ́n ti já 4,000, wọ́n ti já láti 13,000, wọ́n ti wọ 8,000 kìíní kan, wọ́n ti wọ 8,000 something. Wọ́n ti já 4,000 followers kúrò nínú followers mi lórí Olúṣọlá Talk Show. Láti jẹrin ni wọ́n ti ń ṣe ìjẹrin yẹn. Mo kàn ah, mo ní kí ló ṣẹlẹ̀? 13,000 followers ló wà lórí péjì náà, kí ló dé tí wọ́n ń wálẹ̀? Kò ṣáà possible kéèyàn bíi 4,000 people kan unfollow mi lẹ́ẹ̀kan náà. It's not possible. Ṣé mo rí followers? Ṣé mo rí 4,000 tí máa ń ṣe show ni? Ẹ̀yìn mélòó ló ń wò mí? Ẹ̀ mélòó, àwọn mélòó ló máa ń wá tí 4,000 á fi unfollow mi lẹ́ẹ̀kan náà? Ẹ mọ̀ pé ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú. So ẹ má worry, ẹ jẹ́ máa lọ.